Wọ́n ní idà ahun ní pahun. Nítorí náà, Pásítọ̀ Akíntúndé, Jésù tó ń pè náà làwọn bẹ̀ lọ́wọ́ ẹ̀tì ọ lónìí o. Láti òní lọ, kó o má ṣe dídùn lórí ìjọ rẹ mọ́.
Àmín.
Àrà àwọn ará àjọ.
Ló jẹ́ mọ́ wẹ̀yìn fẹ́tọ̀fẹ́tọ̀ báyìí o.
Kí ni ìrẹsì Ọlọ́run jọ yìí bá ṣe? Tẹ́ ẹ bá gbé gàrí gbígbóná tẹ́ ẹ gà lé lórí.
Gàrí gbóná.
Àjọsọ ìwà àtiwọ́ Ọlọ́run kọ́ lé nígbà tá a bẹ̀rẹ̀ sí ìránṣẹ́ yìí o.
Bàbá baka jí bá, Barawo yana zuwa.
Nítorí ohun mẹ́ta mẹ́ta tí a ṣe ní kòríta mẹ́ta, àwọn àgbà mẹ́ta tí wọ́n ṣe láago mẹ́ta lọ́jọ́ mẹ́ta sínú ayé èèyàn mẹ́ta.
Àwọn àgbààgbà sọnù Bíbélì, wọ́n ní ká wí fún ni ká gbọ́, àwọlé wòlíì Élì nù. Ká sọ̀rọ̀ fún ni ká gbà, àwọlé Nebukadnessari lélẹ́yìí. Sọ wá rí àwí ìgbọ́ àfọ̀gbà ló mú Hámánì pokùnso lẹ́yìn ìkùlé Asuwérúsì.
Bẹ́ẹ̀ sì ń relé ìyá aláwo tẹ́ ń bẹ̀ yẹ onímọ̀lẹ̀ lọ́wọ́, gbogbo rẹ̀ mọ̀ mọ̀ pátápátá, àṣírí yín ń bẹ lọ́wọ́ mi.
Ọ̀dà kò burú. Ṣé ẹ rí fún tó ti wá jáde lẹ́nu yín yìí? Ó wàá jẹ́ kẹ́ ẹ rí tí mo rí.
Ọ̀tẹ̀ ṣíṣe ọ̀dà kò dáa, ìgbẹ̀yìn rẹ̀ ìmọ̀ ń burú.